Yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sin ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìfitónilétí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn àti àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ wípé kí wọ́n má ṣe kọjá ààyè wọn. Bákan náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ di mímọ̀ pé àwọn kò gba owó rọ̀gbùrọ̀gbù ₦5 billion lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ilé ẹ̀kọ́ gíga LAUTECH. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rí ọwọ́ tó ọmọdékùnrin kan ẹni 20 ọdún tó ṣekú pa ìyá arúgbó kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ó kéré tán àwọn ènìyàn 93 ni wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra ní ìlú Gaza látàrí ìkọlù àwọn orílẹ̀-èdè Israel. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tí ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún wọn, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ṣe àṣeyege nípa ti iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún un. Bákan náà, lára ìròyìn táwọn wá sí etí ìgbọ̀nyín ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tó jẹ́ ajìjàgbara tí ń léwájú fún Yorùbá Nation nílẹ̀ Yorùbá tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Èkìtì ló ti sọ ọ̀rọ̀ sí gbogbo àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Attahiru Jega, òun ló ti rọ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n má ṣe gbọ́ sí gbogbo ọ̀rọ̀ àmọ̀ràn èyí tó ń wá láti ọ̀dọ̀ àjọ ilé ìfowópamọ́ àgbáyé àti àjọ tí ń yánilówó IMF. Jega, ẹni tí ó sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn àmọ̀ràn yìí ló dá ní àwọn apá ibìkan, bẹ́ẹ̀ ni wọn kò dá ní àwọn apá ibìkan fún orílẹ̀-èdè Nàìjíríà. Attahiru Jega òun ló sọ ọ̀rọ̀ àmọ̀ràn yìí níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá, ìpàdé tó dá lórí ìṣèjọba tó dára fún ìgbòòrò ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ fi ààyè gba àtúnṣe àwọn olórí ní àsìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé ọ̀kan ìṣòro gbòógì tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí òun ni àwọn adarí tí wọn kò ṣe ìgbáradì wọn dáadáa. Ó wá sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé ní ìgbà kan ni àwọn ènìyàn kan ti fi ẹ̀sùn kan àwọn àjọ BWI àti àjọ IMF tó fi mọ́ ilé ìfowópamọ́ àgbáyé wípé àwọn ni wọ́n fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àmọ̀ràn láti yọwọ́ ìrànwọ́ epo kúrò, ṣùgbọ́n tí wọ́n padà tako ọ̀rọ̀ náà wípé àwọn kò lọ́wọ́ sí ìpinnu náà àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló ṣe ìpinnu yìí lọ́wọ́ ara rẹ̀. Attahiru Jega wá sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ní sùúrù àti wípé àwọn adarí ni wọ́n gbọ́dọ̀ lọ ronúpìwàdà nípa bí wọ́n ṣe ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn Mohammed Idris ló ti sọ di mímọ̀ fún àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ wípé kí wọ́n má ṣe tẹsẹ̀ dúró láti máa ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu ètò ìdìbò àwarawa èyí tí kò tí ì pínyà láti ọdún 24 sẹ́yìn. Ó sọ eléyìí di mímọ̀ ní àsìkò tó gba àlejò àwọn ènìyàn kan tó nímọ̀ nípa àyẹ̀wò Àti àwọn kan tó fi ara pẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe gbà wọ́n lálejò ní iléeṣẹ́ rẹ̀ ní ìlú Àbújá ní ìpalẹ̀mọ́ ètò ìpàdé wọn èyí tí yóò máa wáyé ní Yenagoa ní ìpínlẹ̀ Bayelsa nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Níbi ìpàdé náà pẹ̀lú àwọn ògbóǹtarìgì ẹgbẹ́ náà ni ẹni yìí ti sọ di mímọ̀ wípé ìrìn àjò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó gbọ́dọ̀ jẹ́ àjùmọ̀ṣe láti dáàbòbò. Bákan náà ló wá rọ àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ yìí wípé kí wọ́n kópa pàtàkì láti gbìyànjú wípé ètò ààbò àti ohun tó ní ṣe pẹ̀lú ètò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ó jẹ́ èyí tí wọ́n dáàbòbò. Ó wá sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìlérí láti ṣe gbogbo ohun tó lè ṣe ní ìkáwọ́ rẹ̀ láti rí pé ètò ìṣèjọba àwarawa orílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn oníròyìn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri wípé ìṣèjọba rẹ̀ ni wọ́n gba owó bílíọ̀nù 8 láti ilé ẹ̀kọ́ gíga Ládòkè Akíntọ́lá Yunifásitì, èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àmójútó rẹ̀. Gómìnà Adélékè òun ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed lọ́jọ́ Ìṣẹ́gun àná láti ìlú Àbújá. Ó sọ di mímọ̀ wípé àwọn ènìyàn kan ni wọ́n ti ń fi ẹ̀sùn kan ìṣèjọba òde yìí tí gómìnà Adeleke wípé wọ́n gba owó rọ̀gbùrọ̀gbù láti ibi ilé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, wọ́n ní gómìnà àná, ìyẹn Adégbóyèga Oyètọ́lá, òun ni ó gba bílíọ̀nù 5 láti ibi ilé ẹ̀kọ́ gíga náà tí ó sì ná bílíọ̀nù 2.5 sórí àwọn nǹkan kan kó tó fi ipò náà sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé ilé ẹ̀kọ́ gíga LAUTECH òun ni ó jẹ́ ilé ẹ̀kọ́ tí ìpínlẹ̀ méjì, ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣe àmójútó rẹ̀. Eléyìí ni wọ́n fi wá sọ nínú àkótán nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé àwọn kò lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó bílíọ̀nù 5 tí wọ́n fi kan ìṣèjọba tí ó wà ní ipò lásìkò yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó wá rọ gbogbo àwọn ará ìlú àti àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ náà wípé kí wọ́n dẹ́kun àti máa gbé irúfẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀kan lára àwọn ajìjàgbara ní ilẹ̀ Yorùbá fún Yorùbá Nation tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Èkìtì ló ti sọ òkú ọ̀rọ̀ ńlá sí àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbèrò láti yọjú síbi ìpàdé àwọn ọba tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkó, ìpàdé tí wọ́n fẹ́ fi Sunday Ìgbòho ṣe àlejò pàtàkì ní ọjọ́ náà. Ṣùgbọ́n Sunday Ìgbòho sọ di mímọ̀ pé òun kò tí mọ̀ bóyá òun yóò yọjú síbi ìpàdé náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ wípé òun kò lè ráyè fún ìpàdé yìí. Bàbá Èkìtì ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò tí ó jẹ́ ti bàbá gbàgede ìmọ̀ tí wọ́n pè ní Ọ̀rọ̀ tó ń lọ. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọba yìí ni wọ́n fẹ́ dalẹ̀ àwọn ọmọ Yorùbá láti ṣe ìpàdé náà pẹ̀lú èròǹgbà láti máa tẹ̀lé One Nigeria èyí tí ìjọba orílẹ̀-èdè fẹ́. Bàbá Èkìtì sọ sí iwájú wípé ìpàdé yìí ni kò yẹ kó wáyé lásìkò yìí àti pé ìfẹ́ ti ara wọn nìkan ni wọ́n ń bá lọ síbi ìpàdé náà láti máa jẹ àwọn àǹfààní ńláńlá láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ni Bàbá Èkìtì ní kò sí ohun tí ó lè dàbí ìlépa àwọn fún Yorùbá Nation, torí gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n fẹ́ dá dúró, ni wọ́n fẹ́ yà kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ tó ní ṣe bí àwọn Fúlàní darandaran ṣe fi ìyà jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá lásìkò tí wọ́n ń ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣe ojú. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rí ọwọ́ tó ọmọdékùnrin kan ẹni ọdún 20, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínmádé Friday, látàrí bó ṣe ṣekú pa ìyá ẹni ọdún 65 látàrí owó èyí tí ó jẹ́ 3,000.
3,000 naira. Wọ́n ní àfúrásì yìí òun ló ṣe ìkọlù sí ìyá yìí pẹ̀lú àpólà igi láti ẹ̀yìn lẹ́yìn tí ó fi ẹ̀sùn kan ìyá yìí wípé ìyá náà ló rápálá wọnú yàrá rẹ̀ tí ó sì jí owó yìí. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde, wọ́n sọ di mímọ̀ pé Friday ló jẹ́wọ́ wípé òun mú àpólà igi, òun sì fi lu ìyá náà lórí ní ẹ̀ẹ̀mejì kí ìyá náà tó dákẹ́ mọ́ lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé òun kò ní lọ́kàn láti ṣe ikú pa ìyá náà bí kò ṣe pé kí òun bá ìyá náà wí kí wọ́n lè ní ìfarapa. Ẹni tí ń ṣe adarí fún àjọ Àmọ̀tẹ́kùn, Olóyè Adétúnjì Adélẹ́yẹ, lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló sọ di mímọ̀ wípé ọwọ́ bá Friday pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ àfúrásì tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn káàkiri ìpínlẹ̀ Ondo. Adélẹ́yẹ wá ṣàlàyé sí iwájú wípé àwọn tí ó fa àwọn ènìyàn sí ìwà ọ̀daràn lásìkò yìí òun ni bí nǹkan ṣe dé dúró lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé látàrí ìkọlù tí ó wáyé láti ọ̀dọ̀ àwọn Israel, èyí tí ó ti ṣe ìkọlù, èyí tí wọ́n fi ṣe ìkọlù sí agbègbè tí àwọn èèyàn kan ń gbé ní agbègbè ìlà oòrùn ìlú Gaza, ló ti ṣekú pa àwọn ènìyàn 93 tí ọ̀pọ̀ ènìyàn sì di àwátì tó fi mọ́ àwọn ọmọ kéékèèké 20, gẹ́gẹ́ bí ẹ̀ka iléeṣẹ́ elétò ìlera ní ìlú Gaza ṣe fi àkọsílẹ̀ náà léde. Ìṣẹ̀lẹ̀ yìí ní ẹ̀ka iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ torílẹ̀-èdè US ni wọ́n ti bu ẹnu àtẹ́ lù tí wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó burú jáì, gẹ́gẹ́ bí àwọn ará ìlú ti ṣe fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù náà. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ètò ìlera Gaza sọ di mímọ̀ wípé àwọn tí ń gbìyànjú láti ṣe ìdóòlà ẹ̀mí fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti há sábẹ́ ìkọlù náà, èyí tó mú kí ilé dà wó lulẹ̀. Bákan náà àwọn ń gbìyànjú agbára wọn láti rí pé àwọn ṣe ìràpadà fún àwọn èèyàn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ní orílẹ̀-èdè Israel ni wọ́n ti kọ̀ láti fi ohùn léde lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n ní pé àwọn ni wọ́n ṣe agbátẹrù irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ lábẹ́ àjọ United Nations ló ti sọ di mímọ̀ wípé àsìkò ti tó fún iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà, Peter Ọláyínká, ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa lo ọjọ́ gbọọrọ báyìí lórí ìjókòó ìfarapa lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí iṣẹ́ abẹ fún lẹ́yìn tí ó ní ìfarapa. Ọláyínká ni wọ́n ṣe pàṣípààrọ̀ rẹ̀ níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Monaco níbi ìdíje UEFA Champions League tó wáyé lọ́sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí ni ó ti gba abẹ́ ló ti la iṣẹ́ abẹ lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní orílẹ̀-èdè Finland wípé iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún náà ni àṣeyọrí ti dé bá, ṣùgbọ́n àwọn ṣì ń retí àwọn èsì kan láti lè sọ ọjọ́ tí agbábọ́ọ̀lù náà yóò padà sí orí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ lákòótán wípé agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ti wò ó, wípé yóò máa lò tó bí oṣù 6 sí oṣù 9 lórí ìjókòó ìfarapa. Agbábọ́ọ̀lù yìí kó tó ní ìfarapa ló ti gbá góòlù 2 wọlé àti ìrànlọ́wọ́ 2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 6 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Red Stars. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kọ etí ikún sí ọ̀rọ̀ àmọ̀ràn tí àjọ IMF ń gbà á. Ẹni tí ó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ láti ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe láti dáàbò bo ìṣèjọba àwarawa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé òun gba owó rọ̀gbùrọ̀gbù láti ibi ilé ẹ̀kọ́ gíga LAUTECH. Ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ajìjàgbara fún ilẹ̀ Yorùbá tí ó jẹ́ ti Yorùbá Nation, ènìyàn tí a mọ̀ sí Bàbá Èkìtì, ló ti sọ òkò ọ̀rọ̀ ńlá sí àwọn ọba aládé látàrí ìpàdé wọn tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkó. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan ẹni 20 ọdún látàrí bó ṣe ṣekú pa ìyá àgbà kan.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àkọsílẹ̀ ti sọ di mímọ̀ wípé ó kéré tán àwọn ènìyàn 93 ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé láti ọwọ́ orílẹ̀-èdè Israel. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Peter Ọláyínká ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ṣe àṣeyọrí níbi iṣẹ́ abẹ èyí tí wọ́n ṣe fún un. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.